Nǹkan ṣe é.
Kí ló ṣẹlẹ̀ gan? Adẹ̀ káàmù pé kájẹ́ ká máa sọ̀rọ̀, ẹ̀kọ́ rojọ́ ṣá, ẹ̀kọ́ pa ọkọ lọ́mọ àlè pé kọ̀kọ́ ṣẹlẹ̀. Ṣé ẹ̀ ń wá ìwà ní olúwèrè gan náà? Àtẹ̀bá mọ̀ pé ẹgbẹ́ rẹ̀ gba sẹ́ńsọ̀n kẹlẹ́ rìpọ́tà ara kẹlẹ́ rojọ́ bẹ̀ kẹlẹ́ rojọ́ yín fún Jésù. Ẹ wá, ṣé mo jọ́ ọmọ yín ni?
Ṣé wọ́n fẹ́ tì kàbọ̀?
Ọ̀pẹ́ ẹni jọ à ṣe fẹ́ sí wa. Sáìsì wà, everybody ló ní o. Ṣe bá gbé gẹ̀ẹ́sì lásán, ẹ̀jẹ̀ yín máa ya ni o.
Àǹtí bẹ̀dẹ̀ ń wò wọ́n ràn.
Adẹ̀ ń sọ ẹ̀ kí ló ṣẹlẹ̀ tó bá wò wá kí ni kò ṣe?
Lọ́yọ̀ fáyín náà sáìsì ẹ̀ dé ìgbà yẹn ṣe kàn ń tàpẹ́ kan sọ̀rọ̀ ẹ̀ kan
Èmi máa mú wẹ̀ fún yín.
Ẹ lọ jẹ́ ká wá nà, kí ló kàn mí tọ̀?
Ta ló rán yín ṣe?
Super story.
Lójú orí olórí ẹbí.
Ta ló lọ lórí ẹbí wèrè?
Ẹ wò nǹkan tó ṣẹlẹ̀, àmọ́ ẹ tí kò ẹ mọ̀ pé ẹ̀yin lẹ̀ ń dá gbogbo àwọn pákéjì tó ṣẹlẹ̀, ẹ mọ̀ pé ẹ̀yin lẹ̀ dá rẹ̀, ẹ lọ pé family tí tó yẹ kàn jẹ́ káwọn kan kọ́ máa sọ̀rọ̀ sí ẹ ní à. Àmọ́ kò sí wàhálà, mi ní ṣe fíìmù fún yín lẹ́nu. Bọ̀dé bá tí àìjọ.
Ọwọ́ sí mi lójú, ọwọ́ sí mi lójú. Kí ló?
Kí ló dé?
Ẹ̀yà tani kí ló ṣe?
Ṣọlá ọmọ ẹ̀.
Ọmọ sẹ́yìn
Ṣọlá ọmọ àkúrò.
Ẹgbẹ́gẹ̀ wà lásán.
Olórí ẹbí.
Ẹni tó wò tán.
Bàbá mi náà lè go jàre, ká máa lọ sábẹ̀ ìta, ó lè máa rán
Gbogbo nǹkan tẹ̀ ń káàpù bí bàbá jẹ́ pé mi lè fún yín lé sí ibi ẹ̀yìn àkànṣe tán sí fún yín ni.
Tẹ bá jẹ ọ̀kan níbi ẹ̀gbẹ́ bí húkì ńlá.
Ọba kú ni. Ẹ má
Wo ẹ máa wọ menopause.
Èmi ni máa jẹ Èmi máa jẹ wúkì.
Èsì yóò ṣe ni.
Yóò gbọ́, wọ́n ní èmi máa jẹ wúkì.
Bí a máa lọ àbẹ́tẹ̀ jà
Kọ́ ọmọdé máa sọ pé èmi fẹ́ jẹ wúkì.
Àti asílẹ̀ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yí ẹ jẹ́ nǹkan tí mo like. Ẹ mọ̀ kẹ́ jẹ́ nǹkan tí mo like, àmọ́ bẹ́ẹ̀ ṣe
Ẹ bá mi bá wọn sọ̀rọ̀ náà. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Tí wọ́n súnmọ́ yín ṣá.
Ẹ kọ́ máa lọ àbẹ́tẹ̀ kò fà
Ẹ kò fi lóyún ṣẹ̀jẹ̀ nu báíbù kò ní ṣe tó yín. Ajé ẹ máa sún mi ní. Ẹ ti yá mi.
Wọ́n á bí Dáyọ̀! Dáyọ̀!
Olórí ẹbí sábà lè kúrò bí báyìí báyìí. Ọmọ àlọ́ dúró dè wọ́n ta kọ́ má lọ nà wá mọ́ta o.
Tó bá di Tó bá ti di jọ́ mi máa ẹ́dìtì ọ̀nì.
Ṣé ọmọ làwọn eléyìí?
Torí wọn náà sọ sí pé sọ́mọ làwọn eléyìí. Jọ sọ́mọ làwọn èyí tí wọ́n bí. Mo bí o tí mọ̀ pálági táwọn èyí tí wọ́n bí òyìnbó nǹkan tán máa yà. Àmọ́ mo rò pé ẹ̀yin méjèèjì náà mà ní. Mo fi ọ̀rọ̀ lọ̀ yín pé àwọn ọmọ yìí ń fún mi wàhálà. Àwọn ọmọ yìí ò fi mí lọ́kàn balẹ̀. Kẹ́dẹ̀ wá bí ẹ àṣàgbàlagbà tó nọ́mà tó ní ọpọlọ. Ẹ dẹ̀ bá àwọn ọmọ ẹ sọ̀rọ̀ ní respect way. Ṣé ọmọ pé bọ̀ àgbàláyé ta kó ni wọ́n yìí, àgbà máa bọ̀ fún ọmọdé, ọmọdé náà máa bọ̀wọ̀ fún padà ní. Àmọ́ àgbàlagbà bá ti sun agolo mọ́jú, ọmọdé máa ṣe kí ló máa wọ ni. Ẹ deserve ẹ̀ náà.
Mi ò ríru eléyìí.
Ẹ lè
Mi ò
Àǹtí mi, ẹ̀yin lẹ fún àwọn ọmọ yìí ní chance o. Ẹ̀yin lẹ bà àwọn ọmọ yìí jẹ́ o. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Tó yẹ ká jẹ́ ká bá wọn wí, tẹ́yìn ò bá tẹ̀lé bá wọn wí. Ṣé ẹ lè jẹ́ ká bá wọn wí ni?
Ẹ ẹ̀yin ọmọ.
Ẹ ní sùúrù. Ẹ a máa rán yín sí wọn ni. A máa rán yín sí wọn ni.
Mo ṣe ìwádìí wọn.
Sorry, sorry. Ọkọ, kí ló ṣẹlẹ̀ náà? Ah.
Control you. The pastor in control. Up jọ, ya go, pick up ma, ó ti wà fábẹ́, go. Sorry ma, sorry ma.
Ẹ wo tirẹ̀ mi ò.
Go. One in and then action.